Gbajúgbajà òṣèrébìnrin ni tí ó tún jẹ́ ìyá ìbejì, ìyún Bùkọ́lá Awóyẹmí, ẹni tí gbogbo ayé mọ̀ sí Bùkọ́lá Arúgbá, ó mà ti padà sọ̀rọ̀, ó ti padà tú àṣírí, ó sì ti fèsì lórí ẹ̀sùn tó ti ń jà rìnrìn táwọn kan fi ń kàn án àti ọ̀rọ̀ tí wọ́n ló ṣẹlẹ̀ láàrin òun àti bàbá ọmọ ẹ̀ tí wọ́n ti kọra wọn sílẹ̀, tó náà jẹ́ gbajúgbajà òṣèré tíátà ní Dàmọ́lá Ọlátúnjí, tí Bùkọ́lá Awóyẹmí tí gbogbo ayé mọ̀ sí Bùkọ́lá Arúgbá tó sì ti sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ lórí ẹ̀sùn tó ti ń jà rìnrìn táwọn èèyàn ti ń gbé kiri nípa ẹ̀ láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn. Ẹ rántí wípé olólùfẹ́ ẹni Bùkọ́lá Arúgbá àti Dàmọ́lá Ọlátúnjí, tó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn òṣèré tíátà ilẹ̀ Yorùbá, tó tún jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn òṣèrékùnrin tó rẹwà jù láàrin àwọn òṣèré, ṣùgbọ́n tó jẹ́ pé ní ọdún bíi 2 sẹ́yìn, ìyẹn lọ́dún 2023, ìní ariwo ńlá mà sọ lórí ẹ̀rọ ayélujára nígbà tí Bùkọ́lá Arúgbá tó lọ kéde wípé òpin ti dé bá àjọṣepọ̀ àárín òun àti Dàmọ́lá Ọlátúnjí tóun bí àwọn ìbejì fún, àti àwọn ò fẹ́ra àwọn mọ́, tó ní kálukú sì ti lọ ní ìlú ààrẹ, tó sì jẹ́ wípé níṣẹ́ nìyẹn kéde pé ọmọ tó pa àwọn pọ̀, ìyẹn àwọn ìbejì tí òun bí fún Dàmọ́lá, ní làwọn méjèèjì ìní àwọn yóò jọ máa tọ́ ọmọ náà. Bó tilẹ̀ jẹ́ pé àwọn méjèèjì àti Dàmọ́lá àti Bùkọ́lá wọn ò sọ ohun tó fẹ́ da ìgbéyàwó wọn rú tàbí túká, ṣùgbọ́n tó jẹ́ pé látìgbà náà làwọn èèyàn náà ti ń gbé oríṣiríṣi ìròyìn kiri nípa nǹkan tó fà á tí ìgbéyàwó wọn tó fi dàrú. Bẹ́ẹ̀ làwọn kan tiẹ̀ ń fẹ̀sùn kan Dàmọ́lá Ọlátúnjí pé àlè tó yàn àti bí kì í ṣe gbélé tí kì í sunlé dáadáa nínú dàgbé àwọn wọn rú, èyí tí Dàmọ́lá Ọlátúnjí tó fèsì sí pé ìròyìn ẹlẹ́jẹ̀ ni, àwọn èèyàn kàn ń gbé nǹkan tí wọn kò mọ̀, wọn kàn ń gbé kiri ni. Ṣá o, lára àròyìn tó tún ń gbé kiri ni pé ìdí tí ìgbéyàwó náà fi dàrú, wọ́n ní ọkùnrin kan tí Bùkọ́lá fúnra ẹ̀ yàn lálè mọ́ Dàmọ́lá lára inú má ṣèṣì fún Bùkọ́lá lóyún lásìkò tí Bùkọ́lá tó múra ìgbéyàwó pẹ̀lú Dàmọ́lá. Eléyìí gan ni wọ́n ní ó bí Dàmọ́lá nínú tí ó fi yarí pé òun ò lè fẹ́ irú Bùkọ́lá mọ́, àti wípé kí oníkálukú kó máa lọ ní ìlú ẹ̀. Látìgbà tí wọ́n ti wá ń gbé irú ìròyìn yìí kiri, Bùkọ́lá ni o, Dàmọ́lá ni o, kò tí ì sẹ́ni tó sọ̀rọ̀ tàbí fèsì lórí ìròyìn náà. Ṣùgbọ́n nínú ọ̀sẹ̀ tí ó kọjá yìí, ó ní Bùkọ́lá ló máa sọ̀rọ̀ tó sì fèsì tó tú àṣírí lórí ọ̀rọ̀ tó ti ń gbé kiri yìí fún ìgbà àkọ́kọ́. Ọ̀kan lára àwọn olólùfẹ́ Bùkọ́lá Arúgbá inú gborí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀ lọ láti lọ béèrè ńbẹ̀ pé ṣé lóòótọ́ lọ̀rọ̀ náà wípé ọkùnrin kan tó yàn lálè fún lóyún lásìkò tó múra gbéyàwó, ṣùgbọ́n tí Bùkọ́lá Arúgbá jẹ́ kó di mọ̀ pé irọ́ ni. Èdè àdàmọ̀dì òyìnbó tó lóyìnbó ń pè ní Pidgin English ni ẹni náà fi kọ̀rọ̀ ránṣẹ́ sí Bùkọ́lá Arúgbá. Báyìí ló sì ti kọ, ó ní, "Ṣé na true say you get belle for another man while planning to get married to him? Yes or no?" Bẹ́ẹ̀ ni Bùkọ́lá Arúgbá ó lọ fèsì pé rárá, èèyàn pé no, hell no gan ló tún kọ sí, èèyàn pé rárá àti rárá ni o, ìwé ò ṣẹlẹ̀.